Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àǹkárá yẹn kò kó wọn sórí já ṣe competition, já dà wọn sílẹ̀ lẹ̀, wá kó wọn sílẹ̀ lẹ̀, dà wọn síta. Ẹni wọn á ní wọn ní store, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Olófo ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yìí. Kó síta, kó àǹkárá síta lásán, jáká bẹ̀rẹ̀ láwí àǹkárá, ká tún wá padà sórí léèsì. Lóbùkún olè, olè apanilẹ́kúnjayé, kò ní bá mi da fún ọ, orí ẹ bàjẹ́. Tí bá ní mi ò ṣe kíní wá ní ẹ, màá wá sá lọ fún ẹ, èmi á sá lọ fún ọ. Tó bá síta àwọn èèyàn gidi náà gbé ẹ, màdámù ẹ filẹ̀ kíní, àwọn èèyàn ló ń fà mí nà á dẹ̀ wá ṣe àwọn wèrè ẹgbẹ́ ẹ, wọ́n dẹ̀ wá sọ́ di iṣẹ́. Ṣé ẹ máa ta sí mi? Màá ní mi ní dá yín lóhùn ni. Ẹ ta sí mi, màá dá yín lóhùn. Tó bá ta sí mi, màá dá ẹ lóhùn. Láti bo síbo. Tí bá jíjó mi, mi ò bá yín, mò ń ṣe tèmi ni. So you want me to just sit down, kí n má tẹ̀ ṣe nǹkan kan, kí n má máa wọ̀nyàn, kí n má pa àwọn èèyàn lẹ́rìn? Orí ẹ bàjẹ́. Ìwọ lè ó lè control platform mi, ó lè control orí social media. Kí ló bá fi kún? Ta ló lọ lo Tina Ògúnbàwò? Orí yín bàjẹ́. Ta ló lo Tina Ògúnbàwò tó wá fi ẹ lo Tina Ògúnbàwò, wá fi ẹ fi wá comment bíbà, ẹ fẹ́ borúkọ ọmọ ọlọ́mọ jẹ́? Orí yín bàjẹ́. Mo ti block ẹ̀. Wọ́n pé kò ń ṣe Tina Ògúnbàwò original, fake náà gbé wáyé. Ó rò pé mi máa sá fún ẹ. Èmi ò ní sá fún ẹ o. Èmi ò lè sá fún anybody yín bí gbàgbé wèrè. Mi ì lè sá láyé. Ohun tó máa mú mi sá fún yín, Ọlọ́run má jẹ́ ríru ẹ̀. Máa dúró, máa gbọ́, máa tátọ́ pẹ̀lú yín. Kí n tó sọ̀rọ̀ báyìí, ẹ ti máa sọ ẹ ṣé kinní, ṣé ọjà ẹ, ṣé kinní kan, ṣé ó bá fẹ́ tajà ẹ àgbà, ta ló ń ba yín, ta ló ń dárúkọ yín bí? Ìjọ tèmi ti ṣe, ìjọ ìlẹ́rí kémi dárúkọ ẹ̀ ń bí, ìjọ ìlẹ́rí kí n dárúkọ olè ń bí báyìí. Ọmọ rándanrandan, ọmọ òṣì, ọmọ ẹni tá kì í jírí, tá kì í jí kò, ọmọ jálajàla. Èmi wà náà tó lè bú tó lè lọ. Ó ṣe bọ́sà, ó ṣe bọ́sà láàárọ̀ jí, ó ṣe jí bọ́ta, ó sì lé ilé kan ló wà nínú kó wà ń tẹ̀sán tàbí kán mú ẹ lọ correctional center. Kò ń ṣe ẹ̀yin èèyàn, kò ń ṣe gbó àwọn tó bá mú lọ lọ́ máa ń lọ tìmọ́nú tó ti yé yín. Àwọn míì tó bá lówó wá fún ọ ní wọ́n á gba kíní, ó máa wà nù kíní bẹ̀ tó máa ń pè ní VIP section. Ẹ gbàgbé ẹ̀, ó wà, VIP section wà tó máa ń tì wọ́n mọ́. Wọ́n á ní wọ́n fẹ́ lọ síbi general place. Ìyẹn gan, àwọn yẹn kẹ̀rẹ̀ wọ́n fi ń pawó sínú àpò ìjọba ni. Wọ́n á ti sọ pé lọ sanwó sí iye báyìí sínú kíní yẹn, wọ́n fi ń pawó síbẹ̀ ni. It's ó wà káàkiri. Yes, it is called special cell. Go and sit down. Ta ló fẹ́ máa fún lófo ń bí? Ta ló fẹ́ máa fún lófo ń bí? Ó sílé mẹ́, ó sínú ilé mẹ́, ó sínú ilé mẹ́. Máa pa fáwọn bí báyìí. Àwa ká scope ẹ̀, scope ló gbé wọlé ń bí. Má gbé scope yẹn wá, má gbé scope yẹn wá bí. Àwa ká ẹ, á ká ẹ, ọ̀ká àwọn ọmọ ká, àwa ti ká ẹ, á ká ẹ kó o sì lè, àwa ká ẹ. Ṣùgbọ́n ò á máa àwọn tó wà lórí case yẹn tí mi ò ní interest. Mo ká ẹ, èmi ká ẹ, èmi ká ẹ. Ọ má gbé wá bíbà, mi ká ẹ. Ọmọ ká ni màmá nà. Ìwọ gan kọ́ àmà ká gan ẹ, màmá ẹ̀ gan ríran. Èmi ká ẹ gan nà, èmi ká ẹ. Ó lè jẹ́ lọ lọ́dọ̀ tèmi. Èmi máa sọ ọmọ wo tó bá ti wá, tó bá ti ń gbé kinní wá, bí wọn náà ṣe máa wá analyse ayé, èmi máa debunk ẹ bí. Yes, ok, èmi náà máa debunk ẹ bí. Tó bá ti ń gbé wá, máa debunk ẹ bí, bá máa debunk ẹ ni. Ó lè gbé wèrè wá síbí bá. Tó bá ti gbé wèrè wá, yẹ́ ẹ̀ máa debunk ẹ bí ni. Yes, mọ́msì máa debunk ẹ, ìyá ẹ̀ máa debunk ẹ. For see, I'm mother before before, I will debunk you.
Anytime you tell lie, I debunk you. Ṣé kó lọ bẹ́ẹ̀? Ó lè máa lọ. Ẹ rí pé ó ti bọ́ gbogbo kíní, ó ti bọ́ gbogbo kíní etí gbogbo ẹ̀. Kí ló ń ṣe ẹ̀ náà? Má lọ gbé yẹn wá fún wa, ó ti yí ẹ. Má lọ gbé yẹn wá, a máa dúró tì ẹ̀ ń bí. Má lọ gbé yẹn wá. Èmi ò dẹ̀ ní dárúkọ ẹ̀ torí mi ò lè bẹ́ẹ̀ ṣe mọ́. Dárúkọ mi, that's my name, Baba Elizabeth Latifa Ẹ̀wọ̀dà Àdìsá oníkun àgbè ẹ̀ ọbàrà kọ̀ńténà, ọbàrà onífolójú, ọbàrà kìíní kan, gbogbo any name fisa scammer, orúkọ náà ní ace. Ẹgbẹ́ tí ń síta, àwọn òtán náà, àwọn òjẹ́ tán náà bí ṣe ti rí, ṣe ti rí àjẹ́ tán náà, àjẹ́ tán náà, ṣe rí wa, àwọn òjẹ́ tán náà, ṣe ti rí gbogbo ara wa, àwọn òjẹ́ tán náà. Mákàtí kédọ̀rùn kò bọ́ta, mákàtí kédọ̀rùn kò bọ́ta. Ẹ̀yin èèyàn, time ti ń lọ ná. Àwọn ọ̀dà táwọn èèyàn ti ṣe tí mo afẹ́ park orí fóònù náà ló wà. Àwọn èèyàn báyìí mi lè dá wọn lóhùn mọ́. Ẹ ṣé o jàre. Ẹ̀yin tèmi lórí Facebook, ah, kí ló dé? 1K Facebook, ah, kí ló dé? Ẹ̀yin TikTok, 22.9, 22.9K, 20.9K love. Hey, ẹ ṣé o jàre. Ẹ bá mi tún show love, ẹ bá mi show love, ẹ press love, ẹ press gift, ẹ fún mi ní gift lórí TikTok yẹn, ẹ fún mi ní gift. Ọmọ ẹ fẹ́ máa fi mí pa ni nà. Ẹ fún mi ní ọmọ ẹ, no, see, let's be fair. Ọmọ ẹ fẹ́ máa fi mí pa, ó fẹ́ máa lọ enter mi bẹ́ẹ̀ yẹn. Ó dẹ̀ enter mi, ó dẹ̀ enter bọ̀dá àdìsá, ó dẹ̀ enter mi, ó enter bọ̀dá àdìsá, ó dẹ̀ enter ọmọ mi, ó dẹ̀ enter, ó enter mi, ó enter mi, ó dẹ̀ enter. Ó tún wá sọ ẹni tó bá ti bọ́ bá lára ìjà, kí ni kan máa ṣe wọn? Àwọn èèyàn tó ó dàbí pé yẹn ìgbà tílẹ̀ máa mọ́lé ni ọ̀dà tí mo ní ọ̀dà olóbùkún ti tẹ̀, ó tún ti lọ gbé, ó gbé Joyce ẹnu ajá. Òun náà ni àwọn tí ẹ ti débi, àwọn ọmọ ọ̀ràn kírun ẹrú ayé lọ́jọ́ orí yín bí kẹ́ wá sórí kínní ẹ lórí lọ́jọ́ ayé, gbogbo àwọn èèyàn yín ṣe rere, gbogbo àwọn èèyàn ń ṣe rere. Ẹ̀yin ilẹ̀ lẹ́wà, ilẹ̀ lẹ́wà, ẹ wá fìṣẹ́, ẹ fi jọrọ̀. Ta ló gbé mi? Kí náà dé sí mi lórí? Wọ́n dé nǹkan kan sí mi lórí ní TikTok yẹn o. Kí náà dé yẹn? Fìlà kan báyìí náà gbélé mi lórí. Kí náà dé? Kò tí ì yé mi o, kò yé mi fi TikTok yẹn o. Ẹ olóbùkún ọmọ olóbùkún, olóbùkún ni ẹ̀mẹ́ iléeṣẹ́ àwọn oníṣẹ́ tán kóra wọn jẹ tán fẹ́ ṣe máa wo gbọ́n báyìí, máa kàn lọ́wọ́ profile mi, máa kẹ́ kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣe àwọn eléyìí náà. Máa wo ẹlòmíì gan bí kí n fún lówó kó fi jẹun. Ẹ fẹ́ máa bú èmi ìyá yín, èmi tèmi ń tajà bíbá lójoojúmọ́. Ẹ rí mo ṣe ń já ọjà yẹn ni ṣáà lọ dànù ni dàbí mo ṣe dà ó lè ó fẹ́ ó wó wọ́n fẹ́ kéku ní ìta wa yìí láti dé láti China báyìí, máa pẹ́pẹ́ dànù dànù, máa pẹ́pẹ́ dànù dànù. Àwa tá a mọ, mo mẹ́nu ẹ̀ gidi ni. Èmi mẹ́nu bí tí gbogbo ọjà wà, èmi mẹ́nu bí tí ọjà wà gidi. Ìwọ báwo? Ó mọ nǹkan kan, ó mọ̀yàn, ó mọ ọ̀nà business, ó mọ ọ̀nà business kankan bó ń ṣì. Èmi ló wá máa fi ibì kan náà ti ń ta kínní, ló ń fi gọ́gù wọ̀n. Èmi ló wá máa fi gọ́gù wọ̀n àbó ń ṣì. Èmi ni wọ́n fi gọ́gù ẹ̀ wò kẹ́ ẹ wọ́jà ẹ wọ ilé ní ìsìn. Èmi ló máa alùpàá máa gọ́gù fún kínní bíbà. Èmi ló fẹ́ máa gọ́gù. Ó mọ̀gbà tí ìyá ẹ̀ ti ń travel, tó ti ń lọ rajà, tó ti ń lọ tó ń bọ̀. Ó mọ̀gbà tó ti ń lọ tó ń bọ̀. Ó mọ̀gbà tèmi ti ń lọ tó ti ń bọ̀. Gbogbo ibi tí mo lọ láyé wà láì ibi tó lọ tó lọ tí mi ò dé ni tí mi ò lè sọ pé mo bẹ́ẹ̀ lọ ní ìmọ̀lú ibi tó ti máa ń lọ ra ògùn lákàáyé ẹ̀ tó máa ń gbé sọ́run nìkan kò yẹ.
Nìkan ṣó ó nìkan ni bàbá mi àtẹ̀sìn wọn. Ìyẹn nìkan ní mi ò tí ì bẹ̀rẹ̀ lọ rí. Kò sí ìlú bí tó lọ tí mi ò dé. Ẹ ṣe òjà ara ẹ bọ́ọ̀lù lè fún mi. Àwọn ti TikTok, àwọn èèyàn rajà lọ́wọ́ wa dáadáa. Àwọn customer mi náà tún wọlé. Ẹ̀rọ àmà mi ní wáìntì ló búkú ọmọ kékeré àpàtẹ máta olófo. Sẹ́mẹ̀tì ẹ̀ lè yìn. Ẹ bó ń ṣe. Mo kọ́ mọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ máa ṣe fún un. Ẹ máa wò láàárọ̀ yìí. Ọlọ́run ní orí ẹ ti burú dànù. Ṣé o rí láàárọ̀ yìí? Kí lélẹ̀? Ṣé o rí láàárọ̀ yìí? Àbí kí ni date yìí? Orin 4 àbí date, kí ni date? No, on the 5, on the 5 mo wá. Má yẹ kí n ṣe kí ni, on the 5 mo wá. Àwọn 4 lélẹ̀, 5. Ṣé o rí àárọ̀ yìí? Ṣé o ti rí? Àbí kí ni date yìí? Ṣé o rí? Kó o rí. Ṣé o ti rí? Ṣé o rí? Ṣé o rí? Kí nọ́mbà àwọn ènìyàn gbọ́? Ṣé o ti rí? Èlé lélẹ̀ láàárọ̀ yìí. Ẹ bá mi ẹ́ńtà àwọn ọjà o, ẹ ń ta ọjà o. Mò ń bọ̀. Àbó ń ṣí gbogbo ètí mò ń ṣí àná dìfọ́ ni àbórí ẹ, orí àbórí ẹ tẹ̀. Mò ń bọ̀. Wo, on the 4, mò ń bọ̀. Èmi máa fi wọ̀n ibi tó ti bẹ̀rẹ̀ òṣèré ó sì wà bẹ́ẹ̀. Ní sùúrù, ẹ tẹ̀ ẹ̀ ká fi eléyìí nìkan wọ̀n. Sórí ṣe bó rí on the 4 ló bẹ̀rẹ̀ báyìí? On the 4 rè o, on the 4 rè o. Sórí on the 4 rè o. Ṣé o ti rí? On the 4 rè o. Fọ́ọ̀nà kan sí o. Ṣé o ti rí? On the 4 rè. Ṣé o rí? Tí n bá fi gbogbo àwọn iye tó wọ̀tí gbogbo ẹ̀ tí n bá fi wọ̀n ẹ̀, o máa pokùnso ní mi ìdẹ̀ni fẹ́ kó pokùnso. Má pokùnso. Wò wá. Ṣé o rí? Ṣé o rí pé orí ẹ̀ mo ṣì wà? Ibi ni 4 parí sí. Ṣé o ti rí? Ibi ni 4 parí sí. Ṣé o rí receipt rè? Ṣé o rí? Àwọn ọjà international kò sí ń bẹ́ẹ̀ o. Bí káwọn èèyàn rajà kan tí wọ́n pè mí, mo dáhùn lóòótọ́, gba receipt, kò sí ń bẹ́ẹ̀ o. Ṣé o mọ̀? Kò sí ń bẹ́ẹ̀ o. Orí ẹ ti bàjẹ́. Àwọn working customer, àwọn wọlé wọn jáde ni. Kò dẹ̀ bá ṣe ginger lọ. Ginger láti ẹ̀ ń tà jù. Kí mo sọ fún ẹ? Ginger làwọn ń tà jù. Ginger ẹ̀ ló ń wọlé jù. Kí ló fẹ́ fi kún? Orí ẹ̀ ò ń ṣe eré ni. Àwọn ti international yàwó kiri rajà kéékèèké ó ṣó mọ̀ wọ́gán mọ̀ kánà working ni. Ṣó kàn rí working working. Èmi àti ẹ wájọ àánú set kan náà. Ta ló ń bẹ̀ ṣe competition? Tí n bá fẹ́ ṣe competition, ṣé o rò pé mo lè, Ọlọ́run lè ṣòwò fún mi ní ìsìn, màá wá gbéra mi, màá wá wá sínú gbóbi tó wà yẹn? Ọlọ́run má jẹ́ ríru ẹ̀. Jésù, mo bẹ̀bẹ̀ ni. Kàkẹ́mi kọ́rù ń tó lóò kọ́ síbẹ̀ yẹn, kẹ́mi lọ kọ́ kí n kọ́ ó. Mo ṣì wà láàrin Ayége, ibi Ayége pé ó tẹ́ mi lọ́rùn. Central area Sùúrùlérè, ó tẹ́ mi lọ́rùn. Kábọ̀sibọ̀sí ìgbà iye tó tán ra lẹ̀ bí ọ̀dọ̀ yẹn, ṣé ẹ̀ náà máa ra Sùúrùlérè? Àwa tá Ọlọ́run gbà fún wa làwa ń bì lórí burúkú ló ṣe apàtẹ máta. Orí ẹ bàjẹ́ dànù. Ginger is 16,500. Tó bá mi mú ginger wá, 16,500 ní ginger. Àwa ti ta ginger àti lọ́mú ẹ lọ́wọ́ àti ṣoríire kó tó mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí. Àti ta ginger dànù. Wá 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 bẹ̀rẹ̀ sí tẹ, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ ká, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí tẹ̀ ká. Gbà tó ń rí kwali ginger dẹ̀ndẹ̀dẹ̀dẹ̀dẹ̀, ó rò pé easy. Àwa ti lọ mẹ́. Mo pè ẹ́ sí ìṣe bí wọ́n ló lóò ṣe olóbùkún béèrè ambassador. Ẹ̀ rí ginger rè, 16,500 ní ike ńlá ẹ̀. Àwa ti lọ, ti lọ́nù òwò ginger, á ti lọ dànù dà lọ dákúdákú. 16,500 ní ìgbà tó máa fi gbé calculator báyìí, tó rí pé ó fẹ́ lè pokùnso. Orí ẹ bàjẹ́, onílara, aṣọ onílara, aṣọ onílara. Kí n sọ fún kọ́mọ́tìsìm kan fi ẹ́ ṣe ambassador. Ambassador kọ ìwọ tó ní wà gidi, àwọn ló máa fẹ́ ṣe ambassador. Kò sí kọ́mí lè lò ẹ̀ fún ambassador ní Nàìjíríà, wọn ò lè lò ẹ́ láéláé, torí o ti fẹnu bayé ara ẹ jẹ́. Ẹ̀gà ní ẹ̀ tó kọ́lé, tó fi fúnra ara ẹ̀ ló fẹnu ara ẹ̀ túlé ẹ̀, fúnra ara ẹ̀ ló fa o ti fúnra ara ẹ̀ ló struggle láti jẹ́ èèyàn, ó struggle láti jẹ́ èèyàn, ṣùgbọ́n fúnra ara ẹ̀ ló fi ẹnu ara ẹ̀ ló fi bayé ara ẹ̀ jẹ́. O fi ẹnu ara ẹ̀ o fi flow ara ẹ̀ ní. So kí wàá ní tèmi nígbà tó ní káwọn èèyàn bá máa bẹ́ẹ̀ sọ̀rọ̀, kán lọ gba, kán máa mú kinní wá fún ẹ. Káwọn èèyàn tó bá ti mú fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ báyìí, wọ́n gbọ́dọ̀ sanwó consultation. Ṣé mi ni mo bẹ́ẹ̀ ṣe? Bí wọ́n ló ṣe. Èèyàn fẹ́ rajà lọ́wọ́ mi, á sanwó consultation kò tó tún rí mi. Irú rádàdà ò nìyẹn? Ìwọ ló bá yá ara ẹ jẹ́, kí ló kàn mí? Ó mọ iye ìgbà tí màá ní ẹni níkẹ́ni ìgbé kọ́ àwọn ẹni ìfẹ́ raṣọ ńlá, bá mi pè wọ́n, bá mi fún wọn mẹ́. Ó mọ iye ìgbà tí mo ti pè ẹni tí mo ti send customer tí màá ní kó dáhùn, kó pè wọ́n, kó dáhùn ló tó máa snob. Ṣé mi ni? Wọ́n ló bá yá ara ẹ jẹ́. Sóò lè wá síta ní kó post account number kó ó rò ìbọn ṣe ń ṣe nìyẹn. Ó máa wá sí level rú àwa ni, ó máa wá sí level rú àwa. Ó máa sọ, ó máa bí tí máa fẹ́ náwó, ẹni yẹn gbọ́dọ̀ lọ yà kó ṣe dáadáa. Wọn kì í fi beauty ṣe. Ìgbéraga bayé ẹ̀gẹ́, ìgbéraga sọ ẹ́ dànù, ìgbéraga sọ ẹ́ lóko, ìgbéraga o ti gbéra ẹ̀ ga ju bó ṣe wà lọ. Ó mọ iye ọmọ progressive tí mo kó wá fún platform, àwọn ọmọ APC tí mo kó wá, ọmọ youth, for you to say thank you lásán, máa ní ọmọ yìí, ọmọ yìí, ọmọ yìí, ṣe thank you sí wọn kí wọn máa tún send link àwọn ọmọ yẹn. Agbójú ayẹn, ẹ wò mọ́mì, ó sọ̀rọ̀ ẹ̀dọ́ba kékeré, ó sọ̀rọ̀ ẹ̀dẹ̀yàn pàtàkì pàtàkì. Ọmọ yẹn yà dànù, wọ́n dànù bí omi ìṣanwọ́ ni wọ́n dà inú bí. Ó rò pé tẹ́mi bá fẹ́ ṣe, mo fẹ́ lọ level tó ń lọ yẹn, wàláì kí n pàṣẹ fún ọmọ yẹn pé ó yẹ ẹ bá mi dáàbò, ó ní bọ́ta. Irú ìtẹ̀yìn ṣe tẹ̀ ń kóra yín ẹ̀ pọ̀ torí tí n bá ń wo post mi, mo wà tó ń comment, wàláì ẹ̀ pọ̀, ẹ̀ pọ̀ tó mi. Èmi láwọn èèyàn lọ́wọ́ confirm, àwọn ọmọ tó ń gbójú síta, tó ń wà, tó ń dúró, tó ń dẹ̀ lérò lẹ́yìn. Tí n bá pàṣẹ, ó yẹ bá mi máa dáàbò. Tẹ́mi bá jẹ́ ìyá burúkú, tẹ́mi bá jẹ́ ìyá burúkú tó ń pè mí, tẹ́mi bá mì ní pé mo fẹ́ bẹ́ẹ̀ pò gidi, kí n da ọmọ ẹ síta, ojú náà máa bẹ́ẹ̀ fi pò, màá máa rí rẹ lórí page tó máa disgrace ẹ kiri. But I will never do that in my life. Àìmọye ẹni tó máa ní mọ́mí ẹ jẹ́ kí n já, èmi ò ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹni tó bá fẹ́ love mi, ó like mi, irú shirt ọjà mi, ẹ bá mi polówó ẹ̀. Tí n bá ti ń polówó ọjà mi, ẹ ṣí, ẹ bá mi polówó ẹ̀. Èmi ò ráyè gbogbo kí n máa forí ọmọ ọlọ́mọ gbèpè kiri. Ẹ̀yin lẹ̀ ní mind pé ọmọ kan kéré, ẹ̀yin kan lẹ̀ ní mind pé ẹnìkan tó bá ṣe nǹkan báyìí, ó máa affect ọmọ ẹ̀ àbó máa affect ilẹ̀. Ẹ̀yin, ìwọ ló mind, ìwọ ló ń wérò tó fẹ́ bẹ ẹja tó máa bẹ búyàn lórí social media, which I will never do in my life. I will never in my life kí n kó àwọn ọlọ́mọ, kí n subject wọn sí bullying, kí n kó àwọn báwọn ọmọ yẹn ṣe pọ̀ tó lọ́wọ́ mi. Mi gbọ́dọ̀ ṣe, mi gbọ́dọ̀ ṣe. Wàláì, tí n bá máa lò, tí n bá mo fẹ́ lọ Haúsá, mo fẹ́ lọ Yíbò, láàrin Haúsá mi ò ríra máa rí èèyàn 20. Yíbò pọ̀ lọ ṣùà, Yorùbá wà ló ń kà. But I will never in my life send somebody to pé kí wọ́n máa bú ẹ. For what? Ṣé mi gan ò lẹ́nu ni? Èmi gan fúnra mi, one woman mopo máa ń dájà mi jà ni. Mi ò ní ìdá ti kérò. Ìwọ wà nínú ilé ẹ, ló ṣe shirt inú ilé ẹ lánàá, ló jẹ́ ká rí pé inú ilé ẹ. Mo ní nǹkan tí mo mí gbójú ẹ síta nìyẹn. Show your environment, jẹ́ ká rí ẹ. Ó mọ iye tó bẹ̀bẹ̀ fi gba fóònù yẹn, wọn ò lè fún ẹ láàárọ̀ yìí náà, ó lè gba. Ó dìgbà bá ti kóòtù dé kó tó ní kọ́ fóònù lọ́wọ́, wọn á máa parọ́ fáwọn èèyàn wa ń bí ẹ tún fa àwẹ̀ bójú, òun fi gbogbo ẹ̀ bójú bó ló ṣe mùsùlùmí mọ́, ẹ tún ti bẹ̀rẹ̀ sí gbàwẹ̀ ni. Àwọn ta ló fẹ́ máa fún sóbò ń bí?
You will live online for 17 hours without posting, without láti wá ganu sọ̀rọ̀ àwa. Àwa ti wá ganu sí i. Mo jẹ́rìí ẹ̀ wá ti ganu. Ganu yìí náà ni. Ẹnu yìí náà ló ganu, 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 ganu. Sórí ibi tẹnu bẹ́ẹ̀ dé. Ẹ wo bí ẹnu bá mi dé o, ẹ wo bí ẹnu dá mi dé. Ìwọ orí ibi tẹnu bẹ́ẹ̀ dé. Ẹnu yìí náà ni ìgbéraga. Wọn gbọ́dọ̀ mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ o. Àwọn fans gbọ́dọ̀ mọ̀ pé nǹkan ṣẹlẹ̀. Eré fans, fans, fans ni most of you sá, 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 sá. Tó bá yá ní ìdí, gbẹgbẹ ẹ̀yà máa rí, gbẹgbẹ ẹ̀yà máa tún rí. Afẹ́fẹ́ máa tún fẹ́ máa rí fúnra jù yẹn. Kò sí bẹ́ẹ̀ ti fẹ́ ṣe. Kò síbi tó fẹ́ gbégbà, gbégbé ẹ̀dá máa yọ, máa tó gbégbé. Gbégbé máa tó tú. Ohun tẹ́ ẹ̀ ń bó máa tó tú síta. Àbí Naija tọwọ́ yìí kọ́, obìnrin oyè tọwọ́ yìí kọ́. Àjọ ayẹ̀rọ aṣọ mi style mi fine. Olófò. Olófò. Àwa mú káwé ló, olóhùn gba aṣọ, olóhùn aṣọ kinní kan, aṣọ agbára àwọn fáwọn ta ni, àbí wèrè lélẹ̀. Ó, ìjàpá lóògùn ni òfin wòran díẹ̀. Ó yẹ kó o lo agbára yẹn kó o máa fi kó gbogbo ọjà, kí wọn náà máa já béèlì ọjà lójoojúmọ́. Wá lọ wọn ọmọ kéékèèké tí ò tẹ tó ń já container léèsì. Àwọn ọmọ kéékèèké, wá lọ wo ṣọ́ọ̀bù wọn, wá lọ wo store. Òòrùn àwọn aláṣọ ni. I have a woman tó máa ń ṣe, ah, mo ti gbàgbé orúkọ woman yẹn. Ó wà, ó popular gan online báyìí. Léèsì ló ń tà. Woman yẹn very humble woman. Ó lọ ọmọ kékeré méjì, ọkùnrin kan, obìnrin kan, wọ́n máa tún bá polówó. Woman mi ìrántí woman yẹn. Woman yẹn online, very humble. Ó rí tọ́ ẹ̀ ní tó bá máa ṣílẹ̀kùn, wá ṣílẹ̀kùn báyìí, wàá ti rí àwọn aṣọ tó, irú àwọn táwọn aṣọ, àwọn aláṣọ ńlá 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 tó wà lẹ́kọ̀ọ́ ẹ̀ láǹfọ̀lá àwọn tọrọ. A máa fọ ẹni láta ni àwọn láti bo síbo, láti bo síbo. Ta ló ń fọlá arú ẹ̀ tọrọ? Ìwọ máa fọlá àwọ̀ one by one tọrọ, one by one. Aṣọ ọ̀pá mẹ́rin àbọ̀pá márùn máa fọlá ẹ̀ tọrọ. Ọlọ́run má jẹ́ ìṣorí burúkú láyé mi. Àwọn ń ta dáyà olóbùkú, onídáyà oníṣìngọ́ọ̀mù. Àwọn ń ta dáyà ń bí, à ń ta, ẹ lè fọkàn dáyà, ẹ lè fọkàn illiterate. A máa pè wọ́n ní illiterate. Ẹ rí dáyà, ẹ rí dáyà, orí ẹ dàrú. Ọmọ ojú ọ̀rọ̀ lárí tó ń pọ̀ ọmọ ẹ lọ́nà. Kí wàá ní kíyàwó Ṣọlá, ìyàwó ọkọ ya ṣe? Kí ni kí Ṣadé ọkọ ya ṣe? Àwọn tó ń rí owó kan fàmátà rí wọn dáadáa. Kí ni kán ṣe? Kán pokùnso. Kán ọ̀já, wọn ò dà wá láàmú. Wọn ò dà wá láàmú. Olóbùkú takánra kan ọmọ jàgùdè Èkó, bọ́rọ̀ póòsì, orí ẹ bàjẹ́. Àwọn yẹn ò dà wá láàmú. Ó kó ṣí ẹ dànù. Sórí pàǹdà tí mò ń ta yìí, ó pè mí, ó tẹ́ mi lọ́rùn. Tí n bá wọ̀ gangan máa tún ṣe báyìí nítorí inú mi máa ń dùn pé yes, Ọlọ́run tiẹ̀ ṣe é, mo wọṣọ ó fit mi, mo gbé jewelry sí ó fit mi. Orí ẹ bàjẹ́. Ojú làǹdó, òbó wèrè òjà, òbó tiẹ̀ tiẹ̀ ti jí mi, òbó ẹ ti jí mi. Ọlọ́run ló ní, Ọlọ́run ló ní, Ọlọ́run ló ní ká ní kinní tòsí. Mi ní wáyé tí ẹ̀yin tèmi ẹjẹ́ tètè máa lọ. Ah, màá ti fẹ́ lo 2 hours kẹ́ rádaràda. Mi wà náà tó máa ṣe kinní sí bí báyìí. Èmi ò sí náà tó máa ṣe rádaràda sí bí o. Mọ̀mọ́ náà máa wà, mo kí ẹ jáde, wà lórí yìí, ó wà lórí, ó wà online. Ojú òní tiẹ̀. Ọmọ mi Anamáyọ̀wá, bí mo ṣe pé ọmọ mi Anamáyọ̀wá, ó ń ka lára, ó ń jó, ó ń dùn. Mọ́mí Anamáyọ̀wá, ọmọ dáadáa, ọmọ dáadáa, ọmọ tó gbáàsì mi ní white, ọmọ dáadáa ni, ọmọ dáadáa ni Bísí Wellington. Ọmọ dáadáa ni Bísí Wellington lọ́dọ̀ mi o. Ọmọ dáadáa ni Bísí Wellington lọ́dọ̀ mi. Ẹ má nà Bísí o, ẹ má fọwọ́ kan Bísí o, ẹ má sọ̀rọ̀ Bísí láì dá. Olófo. Gbogbo èèyàn, ó ń kọ́ àwọn èèyàn jà kiri, ó ń kọ́ gbogbo èèyàn. Bóyá ṣe nìyẹn, bóyá ṣe nìyẹn, ó lọ pe sister mi, ó mú sister mi wá sọ́dọ̀ ẹ̀. Àbíkẹ́, ṣòro pé Àbíkẹ́ lè bá mi jà? Àbíkẹ́ ò lè bá mi jà, we are sister ni wá. Àbíkẹ́ Jagaban. Ah, hey, kò lè bá mi jà because ó rò pé yẹn tó bó ṣe wọ́n lọ́wọ́ máa bú mi, wọ́n máa ṣe láyé. Kò sẹ́ni tó ń jàjẹ́ oníjà mọ́. Àbíkẹ́ ò lè bú mi, kí ló fẹ́ bú mi fún?
She's my sister. Àbíkẹ́ ò lè bú mi láyé ń bí. Ọ̀ ṣe gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. Àwọn èèyàn ò ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. Ó ti gbé ẹ ti ṣe kíní kan. Ẹ sábọ̀dù ẹ̀yẹn mo wà ní Israel ẹsẹ̀ o ṣàfẹ́ o fẹ́ tún fẹ́ gbẹ́ ẹ sábọ̀dù mọ́ra. Ìyẹn bá mi fún lépè dáadáa. Ṣebí ẹ sábọ̀dù tó mọṣẹ́ ju ẹ lọ, láìpò yẹn ló lò tó fi wá sọ wọn pé ọba ńlá ń bàjẹ́ ẹ̀gẹ́. Láìpò yẹn lọ ẹ sábọ̀dù lò fún ẹ sábọ̀dù tí wá get ẹ sábọ̀dù tó mọṣẹ́ yẹn ju ẹ lọ. Wá tí wọ́n ṣe ẹ̀yìn ẹ̀mí wa délé ẹ̀yìn ẹ sábọ̀dù ó rò pé ẹ sábọ̀dù máa ó máa soft bẹ́ẹ̀ dàbò. Ìyẹn wọ̀n lépè dáadáa. Bí yẹn bá rántí gbogbo ohun tó fojú ọmọ ẹ̀rì, ó rò pé ayé àtijọ́ ni gbogbo nǹkan àti ti kó àti parí ìjà yẹn. Ẹ máa wàá máa gbé àwọn ọmọọṣẹ́ ìpè ńláńlá bẹ́ẹ̀, rò pọ́n máa bẹ̀rẹ̀ rìn àbó ń ṣe èrè. Orí ẹ dàrú bá orí ẹ bàjẹ́. Àwa fracas family amọ́ra wa láti June. Nígbà tí mo sọ pé mo ti sọ China mo wà, mo ní mo lálàá kan, mo ní mo lálàá kan. Àlá tí mo láì bí mo ṣe narrate ẹ̀ sáwọn èèyàn, mo fi Kristi búra. Ẹ̀yin èèyàn kàn sọ ni pé ọba látún fàìn sí ẹ wọ Ọlọ́run ni. Nǹkan tí mo rí nìyẹn. Mo fi mo ní mi nígbà tí mo sọ pé kò sí tẹ́sábọ̀dù lè ṣe mi lè sọ̀rọ̀ sí mọ́, kó ṣá kí kálukú ṣáwà lórí ọwọ́ ẹ̀. Ẹ̀yin ẹ̀ ṣe tó dìde nígbà kíkíkíkí o fẹ́ gbẹ́ sábọ̀, o rò pé wàá tún gbé ẹ̀ náà mọ́ra, òun wérò òun rúkú. Àwọn èèyàn ṣerú ẹ̀ mọ́. Ṣégeyà yìí tó fojú mi rí mi ò ẹ́bà mú kàn wò ni jọ́ ìlẹ́rìí mi kí n bọ́ sàkín bí ṣe gé mi ní bu mi ò pé mi ò ń ṣe bẹ́ẹ̀ yẹn because kò mi nǹkan kò paapọ̀. Ohun tó wá rí tó fi ń bú mi, tó bá yá bú mi, tó bá tún applaud nǹkan kún wò ni because kò sí nǹkan tó pè mí àti wọn pọ̀. You cannot just be fighting, fighting, fighting everybody. You want me to be fighting everybody? I can't fight. Ó lọ recruit ọ sáré lọ gbá Àbíkẹ́ mọ́ra, ó rẹ̀ pé Àbíkẹ́ mọ́ra. Àbíkẹ́ ò lè bú mi, to be sincere, kò lè bú mi. Ó rò pé ó fẹ́ recruit àwọn èèyàn, òun wérò, òun wérò. Ayé ìgbà kan ní gbogbo yẹn, àwọn èèyàn ò ṣe gbogbo oṣù yẹn mọ́. From one ọjọ́ ọjọ́ eléyìí kan ti jọ́ eléyìí kan ti ṣe kinní kan kan máa ayé ìgbà kan nìyẹn. O ò lè gbé èèyàn kan mọ́ra mọ́ ń bí báyìí. This time, ẹni tó bá jẹ́ tó bá fẹ́ kórìí òun pé o ò gbọ́dọ̀ ní kí náà ti ń pè, o ò gbọ́dọ̀ máa jàjà oníjà, má forí gbé ogun ológun, because ibi tí kò sí bí nǹkan méjì ṣe máa ṣẹlẹ̀ láàrin èèyàn méjì, kálukú ló máa roko sọ́dọ̀ ààrẹ. Má dá sí nǹkan tí ò bá kàn ẹ́, because o bá ti dá sí fúnra rẹ̀ ló fún ẹ wàhálà. O gbọ́dọ̀ dá sí nǹkan tí ò kàn ẹ́, because ẹni yẹn ò fún ẹ, kò bú ẹ, kò wá fún ẹ. Ẹni tó ṣẹ̀ ẹ́ ló yẹ kó face. Nígbà táwọn èèyàn bá wá ń tọ́lọ́run bá ṣe tán tó lè mọ̀ pé ètò wà nílẹ̀, mo fi Kristi tí mo sì bá Ọlọ́run máa dá accordingly. Gbogbo àwa tó involve pátápátá lọ́lọ́run máa dá, ó máa dá fún everybody wa. Torí nǹkan tó bá pàápọ̀ ní kẹsọ kó kò pàápọ̀ nǹkan kò ṣe. If you cannot control pé nǹkan tó ń ṣe ẹni yìí ò bá má ṣe báyìí, how will somebody come out tó bẹ̀rẹ̀ sí ṣépè fún mi torí pé mo ní kẹ́ ẹ má jà? Tẹ́ ọ̀dẹ̀ tí ń rẹ́yìn àwọn èèyàn tẹ́jẹ́ kọjá nǹkan kí ló ṣẹlẹ̀, nǹkan tẹ́ni yẹn ṣe, èmi ò ń dájọ́. Torí èmi bí ni pé téèyàn méjì bá ń jà, téèyàn táyà tó bá yẹ ká parí ẹ̀, tẹ́ ẹ̀ bá rí parí ẹ̀, tiẹ̀ kọ́kọ́ fi wọ́n lẹ̀. Tó bá yá wọn ọ̀rọ̀ yẹn, tó bá rí pé àwọn òré èèyàn ó bọ́ síbi òré èèyàn, ó bọ́ sọ̀rọ̀, ó ṣeé ṣe kọ́rọ̀ yẹn die down. Ẹ ẹ̀ẹ́dẹ̀ fẹ́ ni ẹ máa jàjà yín lọ kí n tèmi ti gẹ́ náà. Why will I continue kí n máa fi orí àwọn ọmọ mi gbèpè lójoojúmọ́ lórí ọ̀rọ̀ tí ó kàn mí? Ṣọ́kọ mi ló fẹ́ yàwó ni? Ọkọ mi kọ́ ló fẹ́ yàwó. Ọkọ mi ò mú yàwó wá bá mi, kò sí nǹkan kan. So kí wàá ní tèmi ti gẹ́? Gbogbo ẹ̀kẹ́dẹ́ rí nǹkan tó ohun tí kálukú bá mọ̀. Nǹkan tí mo kàn mọ̀ ni pé tọ́lọ́run bá máa dáadáa báyìí pé ọ̀rọ̀ tó ń jà sí yẹn, are you fighting it on the rightful way? Bọ́lọ́run ṣe máa ń dájọ́ nìyẹn. Èmi dẹ̀ máa ń dúró fún ìdájọ́ Ọlọ́run. Kí lorúkọ woman tó wà ní Canada yìí? Auto Bola. Ó bú mi, ó fẹ́ bú mi pa. Ìjọ tó máa rajà lọ́wọ́ mi fúnra ẹ̀ náà ló ló máa rajà. Wàláì, Auto Bola bá mi rajà close to half a million ló rà jọ yẹn. She paid her money. Èmi ò kí ló kàn mí? Ò bá bú mi, ìwọ ló mọ ohun tó rí tó fi ń bú mi.
Tó bá dẹ̀ yà, tó bá ìjà bá rẹ̀ ìjà, because it is not every time láwọn máa kó ogun tí ò bá kàn yín múra kó kàn yín mẹ́. Kí ni mo ṣe? Tẹ ẹ̀yin tẹ́ bá wà lórí social media, ó yẹ kẹ́ ẹ mọ bí ọ̀rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀, kẹ́ obi tó dé, kó ṣe kẹ́yìn kọ́kàn já sí láàrin. If truly people love you, bí mo ṣe wà, àwọn fans mi, màmá ẹ̀ bá má dẹ̀ ṣe báyìí o, ẹ̀ bá má ṣe báyìí o. Àwọn míì máa ń correct, máa ní okay, màá dẹ̀ ní okay, okay náà ni, ó ti tán. Why fighting other people's battle? You want me to be coming out kí ẹ kíní kan tó bá ti bú ẹnìkan, kémi náà tán ṣáàtì ẹ níbi tí mo ní nǹkan ṣe ń bíbà. Àwọn tó ń bá jẹ ìṣánṣẹ́ mi ni. Ìwọ ló mọ nǹkan tó ń ṣe fún ẹ, bó ṣe dùn ẹ́ sí sẹ́yìn ní káìdé máa jọ máa rán. Why will I? Tó bá jẹ́ pé kó má rí àwọn èèyàn tó ń bẹ̀rẹ̀ send ogun ayé ẹni, wàláì, wàá ti lẹ́ran láya, wàá ò ní máa, wàá ti níyì iyì. Bó o bá tiẹ̀ ní púpọ̀, wàá ní díẹ̀, wàá dẹ̀ ti máa tajà ẹ. You can't be coming online to prove to us that on support àwọn kan, ẹni tó àwọn tó ń ṣe kinní kan, ẹni kinní kan, òun bully àwọn èèyàn. You are subjecting people to serious bully. Òun bully èèyàn, bully ti family, bẹ́ẹ̀ ló ń fún wọn ṣépè tọmọtọmọ tó ń ṣe oríṣiríṣi, and you want people to just leave you like that, kéèyàn kàn máa wò ẹ́, kàn máa wò ẹ́, and you want me to join you? Kí wọ́n á ní ta ló lọ́mọ kọ́mọ aláìgbọràn? Mi ò mọ ẹ́ rí náà, mi ò tó ẹbí lọ́mọ. So stay on your lane. You have to stay on your lane. Kò dẹ̀ ṣe tiẹ̀. O ní ìdá tí máa ṣe ìyá kan, ìyá kan. Kí ló pè mí àti ẹ? Kò sí ní tó pè mí àti ẹ pọ̀ náà. Stay on your lane. Mi ò ń ṣe family ẹ. I can't fight your battle. You go and fight your battle. Face your life. I can't fight anybody's battle. I need to fight my battle, and what I need here is to sell my market. Kí n polówó market mi bó bá ṣe mú. Why coming to me pé ìwọ mò ń bá wí gbogbo gbà? Mi gbọ́dọ̀ kọrin, mi gbọ́dọ̀ jó, mi gbọ́dọ̀ ṣe gbá, mi gbọ́dọ̀. Tó bá rí pé nǹkan kan ṣe tiẹ̀, ìwọ náà lọ ṣe tójú tèmi náà. Bí ìwọ náà mọ̀ jó ṣe bó níwọ̀ lówó kọ́ bẹ̀rẹ̀ jó, mo dẹ̀ máa lọ jójú ẹ̀. Why coming to everybody? O máa máa ṣọ̀yàn kiri, ṣọ̀yàn kiri, ṣọ̀yàn. Wọ́n ló ń stalk èèyàn káàkiri náà. So kébì sá fún ẹ torí ìyá ńlá kù, ìyá ńlá ìyá ẹ ló bá mi rà, ló ra data fún mi, àbúrò ló gba Facebook, òun ló bá mi ṣe kíní bí. Àwọn èèyàn, ẹ̀yin èèyàn mi ò jàre. I love you. I love you dáadáa. Ẹ ṣé. Tó bá wá popularity, tó fẹ́ kọ́ máa sọ̀rọ̀ ní gbogbo ìgbà, tó fẹ́ kọ́ máa sọ̀rọ̀ ẹ ní gbogbo ìgbà, ó dẹ̀ lọ, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí bóyá ìwà àtọkọ ẹ kẹjọ máa fi kẹjọ máa jó tẹ bá ń kọrin, kẹjọ máa jó kó máa kọrin sí, bóyá ó ṣe yẹ kí customer wa ní ìsinmi. Àtọkọ mi sìn kò, mo lè gbọ́ ọkọ mi kájọ máa ṣeré, kí n gbé sórí social media, kò kún anybody. It's my husband. Look for ẹ ṣe bó ní you are talented kinní kan, àbọ̀pọ̀lọ́ ẹ tún ti lọ ni o mọ bó ṣe lè mú nǹkan kan tó lè máa mówó wá fún ẹ. Must you look for everybody? Must you look for what other people are doing? Tó bá jẹ́ pé mo ṣe rántí tí mo ṣe báyìí, wàhálà máa pẹ́pẹ́ mi ò ní fi ẹ́ lẹ̀, máa pẹ́pẹ́ torí èmi, because tí bá ti ranjú, ìwọ mò ń bá wí, kí ara ìwọ mò ń bá ṣe nǹkan tó bá nìyẹn. Mi ò wá ní fi ranjú yẹn lẹ̀, mi ì dẹ̀ ní ṣe báyìí. Eléyìí gbogbo ẹni logo mi ni. Yes, Ọbalẹ̀ Elizabeth for a reason, Adé Tinubu for a reason, Adé Buhari for a reason, Stop Shebe for a reason, anywhere I go for a reason, any name for a reason, Ọbalọ́ní container for a reason, visa scammer for a reason, gbogbo ẹ̀ náà ni for a reason. Àwọ̀ ẹ̀ kó lọ táwọ̀ ẹ̀ ṣe, kó lọ tún gbogbo ara ẹ̀ ṣe, kó ní kiri kan kó lọ. Ìwọ gan ni kó lọ táwọ̀ ẹ̀ ṣe, lọ tún àwọ̀ ẹ̀ ṣe. Tó bá máa járọ̀ mi, tó bá máa jáde, má kàtìkè, má faṣọ bora, jẹ́ káwọn èèyàn rí gbogbo bíbá yẹ, gbogbo jigbinjigbin ọrùn ẹ̀yẹn jẹ́ kọrin, gbogbo jámà gba kò tó kó síta tó ló ń ta cream. Ẹni máa dáṣọ fún ìtòrìn lákọ́kọ́ ń wò náà, òun rèé mi bíbá yẹn. Orí yẹ bó ṣe clean, orí yẹ bó ṣe clean. Meanwhile, tó bá máa mọ ẹni tó clean láyé ẹ̀, tó bá ti fẹ́yàwó, ẹ̀yin ọkùnrin tẹ́ bá fẹ́yàwó àbẹ náà rẹ obìnrin.
Tẹ bá ti mọ bẹ́ni, tẹ bá fẹ́ wọn bẹ́ni yẹn ṣe clean, tẹ bá fẹ́ wọn bẹ́ni yẹn ṣe clean, ẹ wo ẹni yẹn, ẹ wo. Tẹ bá lọ sí kitchen yẹn, ẹ rí bó ṣe rí. Anytime you see my mom, ẹ máa rí ọlá ẹ̀ lára mi, ẹ máa rí lára àbúrò mi. Àwọn àbúrò mi, kò sí ilé àbúrò mi kan tẹ́ ẹ lè dé sí ilé ẹ̀ ò ní clean. Kò sí ilé mi, kò sí. Ask for people around me. Pẹ̀lú wọlé wa kan tí ò ní clean. You start from our kitchen. Ẹ kiri ó dọ́tà mi ni Adéṣẹwà kitchen, ẹ rí ni èmi ló fi jọ. If somebody can see irú èmi báyìí tó ń wọ ọmọ mi tó ní ara mi lọmọ mi ti kọ́ ìmọ́tótó ara mi lọ, ọmọ mi, even ọkùnrin mi, àwa ìdọ̀tí yẹn mi, no, you won't. Kò sí èébú kan tó lè gbé tó lè fi búrú èmi bíbá. It shows. Tí n bá jẹ́rọ àwọn obìnrin tó ń rùn, ọkọ mi ò lè máa tẹ̀lé mi bẹ́ẹ̀ kó máa show love sí mi, ká sì máa ṣe ọ́ nímú. Táyé mo jẹ́ àwọn obìnrin tó ń rùn, tó ń dọ̀tí, wọ́n máa àwọn obìnrin tó ń dọ̀tí yẹn, ọkọ wọn fi wọ́n lẹ̀ sílé, agbálẹ̀ jáde ni. Kò sí ohun tó máa bá lára lè ó máa bá lára. Gbàgbé wèrè. Ó rí ni, ó rí ìwọ̀nba bíi ti máa ń ṣaradé. Ẹ ti mọ̀ pé yes, ẹ gbàgbé wèrè ní dọ̀tí olóòórùn péyàn lólóòórùn. Ìwọ tó fi gbogbo owó, gbogbo owó tó fi olóòórùn fi ra, òun ra pẹ̀fúmù tó 1 million lóṣooṣù, kí ló ń pọ́n, ló ń gbọ́n sílé nígbà tí ilé ń rùn? Eléro lábẹ́ kí ṣì ń rùn, eléro lábẹ́ ń gbọ́ bá ti rọ́lẹ̀, tó ti rọ́ èrò sílẹ̀, yàrá náà máa máa rùn ní gbò. Eléro lábẹ́, gbogbo inú ilé máa máa rùn ní. Ó lọ ra pampers àgbà kó máa lò ó, torí party liners lè gbèrò tó wà lára ẹ̀yìn. Orí ẹ bàjẹ́ dànù dànù, lórí burúkú olóṣì. Ọmọ ìyá tí ọmọ tí ìyá ẹ kú játi játi jálajàla. You want to compare your mother with my mom? Àwọn ìyá tó ṣiṣẹ́ ọmọ, tó tọ́jú ọmọ, yàtọ̀ sí ìyá tiẹ̀ tí kò tẹ́gbẹ́. Ìyá ò tẹ́gbẹ́ tó fi kú, ìyá ò tẹ́gbẹ́, kò jẹun ire. Ìyá ẹ̀ ó gbọ́dọ̀ fi ìyá ẹ̀ compare ìyá mi mọ́ láyé ẹ̀. Orí ìyá mi ni kó tún wá fi ọkọ ẹ̀ gbẹ̀wù dání, gbẹ̀wù dání oníbẹ̀lẹ́nu, kó tún máa compare pẹ̀lú ọkọ mi láti bó síbi. Kí lọkọ ẹ sì, kí ló sì dá ṣe láyé? Kí ni ọkọ ẹ sì dá ṣe láyé? Go ask from anybody tó ọmọ bá láfa fa mi, wọ́n á sọ fún ẹ. Ọkọ tèmi a á gbọ́ ikú owó baba, ibú owó baba fad, ibú owó baba fad ni ẹni tó ń pè bẹ́ẹ̀, ẹni tó ń pè bẹ́ẹ̀ lórí yẹn. Àbúrò ẹ̀, ọkọ mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Bàbá aláyé bámbàm, bàbá aláyé bámbàm. Wo ginger, ginger business tá à ń ṣe, mi ò ṣeré. Àìnáwó, àìnáwó ginger, ànáwó ẹ̀, a máa fi ń rajà ni, kó o lè mọ ibi tó táwa ti wà contented di. Ọkọ mi ló ń bá wí bẹ́ẹ̀ yẹn. Àwọn ta ni wọ́n bá wí? Ta lẹ́gbẹ́ ẹ̀? Ọkọ ẹ̀ tó fi wá ṣọmọ ọ̀dọ̀, tó wá ṣe olórí àwọn ọmọ ọ̀dọ́ nínú ilé ẹ̀, tó joyè supervisor nínú ilé ẹ̀, ọkọ ẹ̀ ni. Ọkọ ẹ̀ ń ṣe olórí ilé, supervisor ni. Ìwọ ló lórí ilé, ìwọ ló lórí ẹbí yìí. Ló búkú olóṣì àṣìírí tó lọ rọkọ ní Jumia, tó ń pè lọ kọ́kọ́ nìyẹn. Anga ọkọ nìyẹn. Ṣọkọ ló fẹ́ yẹn, ṣọkọ lọkọ ẹ yẹn. Ọkọ ẹ tó ń bọ̀ látòdìdí Lẹ́kí, ẹ rìnrìn bíi over 8 hours tẹ fi dé ọ̀nà dìròkù, ẹ ní ṣíṣì tẹ lè ṣẹ̀dá ní lọ́wọ́. Ọkọ ẹ tó gbé àpá òfìfo, àpá lásán, àpá lásán lásán tó gbé dání, tó gbé dé kínní. Èmi tẹ̀mí kówó fún rè níjọ́ yìí, káàṣì ọwọ́ mi gan. Àbúrò ọkọ mi, ẹ mọ 21 tá à ń sọ̀rọ̀ yẹn, 21 yẹn, wàlíà, wàlíà àbúrò 21 tán bílẹ̀, last born wàlíà àti wàlíà yẹn, òun ló kó owó òun náà pẹ̀lú ọ̀rẹ́ tán wá, torí àwọn ń tepo, elépo ni wọ́n. Ìyẹn ló kó owó ẹ̀ ló òun náà fún mi cash. Ó ní mọ́ ìfà ìṣẹ̀ṣì nídìí cash ni. Ìyẹn ló fún mi ní cash, ó tún fún mi ní cash láti tá a kó fún ọkọ ẹ̀ tó rí fi ṣe gbajúmọ̀.
Ń gbò náwó tán tí òṣòwò tó máa ná tí màmá Àbíkẹ́ fẹ́ jó, tó tún wá wojú mi lẹ́yọ̀ mi, kí ló ń ṣàwọn eléyìí? Ó yá, kúrò lẹ́gbẹ̀ẹ́ yín tẹ́lẹ̀. Ẹ̀ ń bọ̀ látòdìdí Èkó, ẹ̀rọ èyí transfer ẹ̀ rí ṣe bí wàá bí ìjọ kẹrin àbí karùn-ún lẹ tó ṣẹ̀ send owó sí mi. Mo sì ní, mo ní receipt yẹn lọ́wọ́ o. Orí ẹ bàjẹ́ dànù. But fine girl for rufe, fine man for rufe, no tata for yanyan. They go out without penny. Ìwọ̀nba yìí tó kù tẹ̀ tún ṣe lẹ́rọ sá ó sáré kó dání ní kẹ́ ẹ lè máa kẹ́ ẹ lè rí fúnra búrẹ́dì ẹ bá fi ń lọ lọ́nà. Orí ẹ bàjẹ́ dànù. Olùṣe ní fake life. Ta lẹ gbẹ́ ń bì báyìí? Ta lẹ gbẹ́ ń bì? Ẹ̀yin èèyàn, ibi ò ń ta góòlù o, pàǹdà mò ń ta o. Ọmọ mi ló ń pè mí yẹn, sísí nurse. I'm coming jàre, let me, I'm coming, I will soon finish. Ọmọ tèmi nìyẹn, my baby baby, my baby baby ló ń pè mí yẹn, sísí nurse. Gbogbo kò lòṣì òkò bóun bímọ sí tòfì wájẹ́ lèmi ni òkò bóun bímọ sí tòfì olófò nonsense. Ṣé o jàre ní wá yín sí.